Kí ni ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì sọ nípa ẹdun àrá? Ìbéèrè yìí làwọn èèyàn béèrè nígbà tí mo ṣàlàyé bí mọ̀nàmọ́ná lightning ṣe máa ń sá mọ̀nàmọ́ná lójú ọ̀run àti bí àrá thunder ṣe máa ń sán gbàùgbàù nínú sánmọ̀. Tẹ́ ẹ bá fẹ́ ráwọn fọ́nrán tó ṣàlàyé ohun tá à ń pè ní mọ̀nàmọ́ná lightning àti àrá thunder, ẹ kọ àgà 008 #008 àti àgà 012 #012 sábàlá àríwísí. Tódù yóò bá ṣiṣẹ́ lábala àríwísí, ẹ wo fọ́nrán àkọ́kọ́ tí mo fi sábala àríwísí tó ṣàlàyé ọ̀nà tẹ́ fi lè rí àwọn fọ́nrán náà lójú ewé ayélujára Science in Yorùbá tòǹdó orígi, ìyẹn scienceinyoruba.org. Ìdáhùn ṣókí sí ìbéèrè yìí ni pé ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì kò ní àkọsílẹ̀ kankan pé òkúta tàbí àpáta kankan máa ń jábọ́ nígbà tí àrá bá ń sán. Ṣùgbọ́n ṣá o, èyí ò túmọ̀ sí pé ẹdun àrá wà àbí pé kò sí. Ìmọ̀ ìjìnlẹ̀ kò kàn ní ẹ̀rí fún ni. Àìmọye nǹkan ni ìmọ̀ ìjìnlẹ̀ kò rí ẹ̀rí fún láwọn ìgbà kan sẹ́yìn tó ṣe pé nígbà tó padà yá làwọn onímọ̀ ìjìnlẹ̀ padà rẹ́rìí fún. Ṣùgbọ́n níbi tí ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì dé dúró lónìí, kò sí ẹ̀rí nínú ìmọ̀ ìjìnlẹ̀ ìgbàlódé modern science fún ẹdun àrá. Ẹni bá wá fẹ́ mọ̀ sí nípa ẹdun àrá lè kàn sí àwọn tó nímọ̀ nípa ìmọ̀ ìjìnlẹ̀ àbáláyé Yorùbá, ìyẹn Yorùbá Indigenous Knowledge System. Ohun tí ìmọ̀ ìjìnlẹ̀ ní ẹ̀rí fún la mọ̀ sí ìgò mọ̀nàmọ́ná táwọn òyìnbó ń pè ní fulgurite. Báyìí ló ṣe máa ń ṣẹlẹ̀ nígbà tí aṣáájú agbésẹ̀ stepped leader bá ń bọ̀ láti inú kùrukùru, tó bá fi lè ṣe pé alúwẹ̀ẹ́, ìyẹn streamer, tó dìde lórí ilẹ̀ ló so mọ́ gbàgì. Inú ilẹ̀ ní ìsúnra mọ̀nàmọ́ná electric current tó ń bọ̀ láti inú kùrukùru yóò gbà lọ. Bí ìsúnra mọ̀nàmọ́ná electric current bá ṣe ń gba inú ilẹ̀ kọjá ni yóò máa mú àwọn yèèpẹ̀ àtàwọn àpáta tó bá wà ní sàkáání rẹ̀ yọ pẹ̀lú ìgbóná alágbára tí wọ́n ó sì máa dìpọ̀ di ohun tá à ń pè ní ìgò mọ̀nàmọ́ná fulgurite. Ìdí tá a ṣe pè é ní ìgò mọ̀nàmọ́ná ni pé bí ìgò, ìyẹn glass, làwọn yèèpẹ̀ tó dìpọ̀ yìí ṣe máa ń rí. Lọ́pọ̀ ìgbà ló ṣe pé ìgò mọ̀nàmọ́ná máa ń ní ihò nínú. Ó tún wá yẹ ká mọ̀ pé àpáta kékeré lè já lulẹ̀ látinú sánmọ̀. Irúfẹ́ àwọn àpáta yìí là ń pè ní àpáta atòfurufú rọ̀ meteorite. Àwọn àpáta atòfurufú rọ̀ ní ẹ̀rún àpáta tó fọ́ kúrò lára àpáta òfurufú táwọn òyìnbó mọ̀ sí meteoroid, tó sì láǹfààní láti já wọ orí ilẹ̀. Ṣùgbọ́n àpáta òfurufú kò ní nǹkan kan ṣe pẹ̀lú ohun tá à ń pè ní mọ̀nàmọ́ná lightning àti àrá thunder. Mo ti ṣàlàyé àpáta tòfurufú rọ̀ meteorite àti àpáta òfurufú meteoroid tẹ́lẹ̀. Ẹ tẹ àgà 020 #020 tàbí kẹ́ ẹ wo fọ́nrán àkọ́kọ́ lábala àríwísí. Ó ṣeé ṣe kẹ́ ẹ ti máa wò ó pé kí ni aṣáájú agbésẹ̀ stepped leader, ìsúnra mọ̀nàmọ́ná electric current àti alúwẹ̀ẹ́ streamer. Ẹ lọ wo fọ́nrán méjèèjì tí mo dárúkọ níbẹ̀rẹ̀ fọ́nrán yìí fàlàyé lẹ́kùnrẹ́rẹ́.